Still on justice for Mohbad, my people, hey, hey, wonders dey say e shall never end o. Make una come see Mama Mohbad for World Conference, live and direct, where they ask Mama Mohbad just a simple question, she begin dey do drama. Hey, hey. Everywhere don yanga o, everywhere don burst. Adura was there and he never said anything. And they dey talk about the ongoing matter of that 30-second video wey Adura send to Yomi Fabiyi through his iPhone, wey Damola say na him send am. Adura say him sell the phone for Damola. Now, according to report and rumour, as he sell the phone for Damola, how come of the 30-second video wey come surface from that same phone? And Adura dey for that house when the whole incident happen. I wonder if this Mohbad family, they really want justice for Mohbad o. Because the way the matter take dey go, the way the mama come take dey there, dey do drama upon drama, drama wey even shock the whole people of the world. The world conference, at some point, e even scatter because she start dey do drama, as in, the drama, e enter another level and another dimension. As if Mohbad no be her pikin, come dey stand for person wey no be your pikin. Allow your own pikin dey for morgue, e no get justice. My people, hey, hey, make una come hear o, make una come watch o. This one, e don pass be careful. Mama Mohbad don dey do shocking things wey be say, omo, e make the whole world start dey ask question say, una sure say dem never give am small money wey make am dey do this one? Dem give you money sotey you forget pikin wey you carry for 9 months for inside your womb. My people, you're about to watch another one o. This one na live in the conference, world conference for that matter, where Mama Mohbad start dey do display of character. Make I no take much of una time. Make una come, make we watch am together. But before then, I still remain una humble girl, Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
He's here. They'll take
3 seconds.
3 seconds.
You understand? So the full video is what we asked the police to extract. And right now confirm that is in the phone with Damola that is sold. But the fact remains that either phones, his fingerprint is on it. He owns the phone. Ó ní òun mọ̀ nǹkan tó wà mẹ́ẹ̀ kóun tó tà fún. Ó choose láti máa delete ẹ̀ because òbí lè pa bòkí ẹni, according to what you said. That's fair. Èèyàn lè trust you. Kò náà fídíò kan. But ní tó wà important.
Tó wà ní fídíò kí tí wọ́n play, ó ṣàti play.
Àní kí ọlọ́pàá sọ pé àwọn ò lọ bẹ̀, ọlọ́pàá ló máa mú jáde. Èmi ò lè mú Dàmọ́lá kí mú pápá. Òun náà ló dé kóòtù tó lóun ò jẹ̀bi pé ọlọ́pàá Ṣó tí ẹ̀yìn kan mọ̀ sọ Dàmọ́lá yẹn ni ẹgbẹ́ gbọ́ mọ́mì Dàmọ́lá tó lọ sí kóòtù, àdúrà gbé lọ kóòtù, tó sọ pé òótọ́ lòun ṣe, tó dé kóòtù tó lóun ò jẹ̀bi pé irọ́ ọlọ́pàá mọ́ òun, òun fẹ́ ṣẹjọ́.
Let's move forward. Let's move forward.
So that is the point, and that is his right. That is his also right. Then we'll go. I'm going to be there on the 29th. The case has just begun.
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ní nǹkan tí Yorùbá ti ṣe kó máa fi òtítọ́ àti òdodo ṣe? Ṣé ọ̀pẹ bímọ? Ẹ̀yin náà dẹ̀ fẹ́ dàgbà, èmi náà dẹ̀ bímọ. Àdúrà náà dẹ̀ lélẹ̀. Ṣé ọ̀pẹ ìgbọ̀n tiẹ̀ ló kú? Kò ń ṣe ọmọ titi wọn ló kú, ọmọ ti tèmi ló kú. Ṣùgbọ́n gbogbo tẹ bá ti ń ṣe láyé, ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe o. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ó máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá nìyẹn tí ó bá fi òtítọ́ Ọlọ́run ṣe.
Thank you, thank you, thank you.
You are very correct. Ẹ má worry ma.
Tó bá ṣe pé mi náà wá Báwo ni èmi ṣe máa parọ́ tí màá mọ ikú tó pa ọmọ mi?
Tí Ọlọ́run ló máa ṣe. Mọ́mì.
Ẹgbẹ́ wèrè ni tí mo bá parọ́.
Mọ́mì. Èmi ò rí ẹ rí. I don't know your handle. I don't
Àdúrà wa wá parọ́ ikú tó pa ọmọ ẹ̀.
Mr. Yomi, ẹ rí àdúrà rí.
So No, no, no.
Ẹ dẹ̀ lè wá bẹ́ẹ̀ ṣe lè get nọ́mbà lẹ́yìn tẹ́tí wọ police station. Ẹ wá ń pe press conference lé lórí.
No, I've been to police.
Ẹ mọ mí ní press conference.
I've been to police and that's it.
Lórí ọmọ yìí tẹ̀lé.
Tí kò ṣe press conference yẹn ni.
Ok, ṣọ́ọ̀bù orúkọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ṣọ́ọ̀bù orúkọ tí ń jẹ́
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, it's a press conference. Hey, this is a press conference. Mr. Yomi, Mr. Yomi,
Kí ló ń ṣe yín?
Mr. Yomi,
Kí ló ń ṣe yín náà?
Mr. Yomi.
Mr. Yomi.
Mr. Yomi, please, this is when you were doing your press conference, somebody come Mr. Yomi, don't say anything.
Any security.
Mr. Yomi, uh-uh. That's what I'm saying. Mr. Yomi, ẹ̀yin náà ní láti calm down. Ah, ẹ ṣe bẹ́ẹ̀
Let us appoint a moderator so that everything goes smoothly. Who is the moderator?
Àwọn yẹn lù pa, àwọn yẹn fẹ́ fi ọ̀rọ̀.
Somebody must moderate.
Everybody, let's go.
Àwọn ilé fẹ́ fọ̀rọ̀ ṣé kí ni?
Pé ọmọ yìí ló
Ọwọ́ ayé wo ló lù pa? Bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n yẹ lù pa.
Mama, Mama, ẹni sùúrù.
Ẹni láti mọ̀ wọ́n yẹ tó lù pa.
Ṣé ọ̀nà bí ìlú ni? Ṣé
Mama, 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 ẹ̀rọ ọba tó jẹ́ mẹ́ta. Mama, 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 kẹ́ni gbogbo àná wa yìí, ẹni sùúrù, ẹdún ẹdún, mama, mama, mo fi Ọlọ́run bẹ̀ yẹn, ẹni sùúrù, ẹni sùúrù, mama, mama, ẹni sùúrù, mama, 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 ṣé rí, mama, ṣé rí gbogbo nǹkan tá à ń ṣe, ṣé nǹkan tí tá a fi ṣe nítorí kírú ẹ̀ má bàa wáyé mọ́ sí àwọn ọmọ tó kù àti sí àwọn àbúrò tiwa àtàwọn ọmọ wa tàbí.
It's okay now. It's okay.
Kò ní séwu làgàtà màá.
Hold on. We're going to question and answer later.
Kí sọmọ ní má bàa gbé ṣẹgbọ́n kí sọmọ ní má bàa gbé ni o, iṣẹ́ torí ọmọ ọmọ o.
Ariwo yẹn máa da gbogbo nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ bá ní pé nọ́ọ̀sì náà, nọ́ọ̀sì ti bẹ̀rẹ̀, ẹ pé gbogbo wọn.
All right. Hold on, ma. You might be hold on. Now, can we proceed, please? Can we proceed?
Ẹ pé ìyàwó ẹ lọ, ẹ pé ìyàwó ẹ lọ, mú gbogbo wa, ẹ kó gbogbo wa, ẹ bọ́ọ̀lù gbogbo wa.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ní everybody.
Ẹ kó everybody wa. Everybody wa, ẹ kó.
Lóṣù lóṣù máa dé, ó máa dé bẹ́ẹ̀. Let's go to the next one. Silence. Hey! Silence, please. Ẹ yé sọ̀rọ̀ mọ́. Arifa, please. Silence. Hey.
Ṣé wọn ò lù ní?
Osto, oya, let's go.
Go ahead.
So, sir, good morning.
Good morning.
It's actually unfortunate that this session become rowdy, so it should not be expected. So I want to ask you.
Ẹ pàdé pẹ̀lú.
So last week we learned that the private autopsy report is out. I don't know if you are aware and what is actually the stage. What is the current stage now?
Wọ́n tó pè nínú ọmọ Ọmọ ọdún kọ̀ọ̀kan, ọmọ ọdún 2 máa kọ́ ọmọ 26 years.
Ẹ gẹ́tì nọ́mbà.
Ó wá fi àjẹ, wọ́n tún sọ pé ọmọ tó tún fi sílẹ̀ fún mi, ọkọ ló tún lọ́mọ yẹn. Ṣé fẹ́ kó parun ni?
Ẹ má pa, ẹ má bẹ̀rẹ̀.
Máa mọ kú tó kú wọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ má wọlé.
Kí ni mo ṣe fún gbogbo yín gan-an?
Ó ń ṣàwà àwọn tẹ́jọ wà nílé.
Kí ni mo ṣe fún yín?
Ẹ̀yin family ẹ̀ máa kú.
Ọmọ mi kú, ẹ̀ ṣe.
Bàbá wọlé, the law will have to take.
Bàbá ṣe bó ṣe wà yẹn, ṣe bá gbàlagbà lè yẹ yóò ní bàbá.
Ẹni media tó bá fẹ́.
Ṣé bí bàbá àgbàlagbà ni bàbá? Ṣé bàbá mi ò lè tọ́ ní ẹni? Kò lè pé ìyàwó ẹ̀kọ́ pé ọmọ ẹ̀ nítorí owó owó máa sùn. Promise tó ṣiṣẹ́ owó yẹn.
Ẹni tí a rẹ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ariwo. Ẹ má bọ̀, ẹ má bọ̀ jọ.
Kí ló dé?
Pariwo kiri pé kò sọ̀rọ̀.
Ẹ tó bá ní kóòtù ní ìlú àwọn ṣẹlẹ̀ sí.
Ẹ má bọ̀ jáde, ẹ má bọ̀ jọ.
Mọ́mì.
Mọ́mì, ẹ má bọ̀, ẹ ti kí ẹ̀fọ́ ẹ ti dà. Ẹni táwọn respect ní kò máa tó sọ fún fẹ́ jà.
Mọ́mí, ẹ má tó
Ẹ jáde kúrò ní. Ẹ jáde, ẹ jáde. Ẹni media tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ kó máa bọ́ ta. Mọ́mì, ẹ máa bọ̀, ẹ máa bọ́ ta, ó ti tó, ó ti tó.
Ọlọ́run promise ò ní sùn.
Ẹ máa bọ̀ jọ. Ẹ já lọ. Ẹ já lọ kó wá. Ẹ já lọ sọ̀rọ̀ ariwo lọ́tà àbọ̀ fẹ́ nìyẹn. Mọ́mì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Hey, hey, bàbá. Bàbá, ẹ má lọ Ti tó, ti tó, ó ti tó, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ó ti tó.
Àwọn tó ní kúrú wọ́n.
Àwọn
Àdúrà. Àdúrà.
No, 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 it's getting too much. Ó fà family sílẹ̀. They are grieving.
Nǹkan tí yóò mọ wọ́n nǹkan tí wọ́n fi fún lọ́wọ́, wọ́n béèrè lọ́wọ́.
Mami, mọ́mì, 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 ẹ̀ka ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mama
Ah! Promise you, ní sùn, ò ní sùn.
Control time to
Promise àdàkọ ẹ̀ ní sùn ní bàbá wa. Àwọn onímọ̀ sùn àti lọ́wọ́ ṣèdájọ́.
For your page growth, for your
This Mama Mohbad na real drama queen o. My people, make una come chook mouth for inside this matter. Wetin be una take, wetin una think concerning this whole thing? This whole DNA and autopsy matter wey dem ask Mama Mohbad, wey make her start dey jump up and down like person wey miss road. My people, make una come, make we interact via the comment section, guys. See you guys in my next upload. Bye for now.